Now, ní kíláàsì tí èní, a máa tẹ̀síwájú ní orí fair value gap. Fair value gap, a máa tẹ̀síwájú ní orí ẹ̀. Ní kíláàsì tí ó kọjá, mo ṣàlàyé nípa fair value gap. Mo sọ àpèjá fair value gap. Mo sọ fún wa pé fair value gap, wọ́n sọ fún wa pé ibi tó jẹ́ pé candlestick mẹ́ta ti jáde, tó jẹ́ pé candlestick alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́kẹta, ìhó àti ìrù ara wọn tàbí ara wọn kò wọnú ara candlestick ẹlẹ́kejì. Mo sọ fún wa pé, fún àpẹẹrẹ, tá bá wo candlestick tí ó wà ní orí chart wa níbí, mo sọ fún wa pé tá bá sọ pé candlestick tó wà níbí pé alákọ̀ọ́kọ́ ní, à á wo upper shadow ẹ̀, ìyẹn ìrù orí ẹ̀. Now, candlestick ẹlẹ́kejì ní. Now, candlestick ẹlẹ́kẹta ní pupa tó wà níbí, à á wo ìrù abẹ́ ẹ̀. Tí a bá ti rí pé ìrù abẹ́ ẹ̀ tàbí ara ẹ̀ tí ò wọnú ara débi ìhó tàbí upper shadow candlestick alákọ̀ọ́kọ́, tá a lè rí àlàfo ní àárín ẹ̀, ìyẹn túmọ̀ sí pé a ní nǹkan tá à ń pè ní fair value gap. Ìyẹn túmọ̀ sí pé now, tẹ́ bá wo kan tó wà níbí báyìí, máa rí pé candlestick tí ó jẹ́ lákọ̀ọ́kọ́ ń bí, ibi tí ìrù orí ẹ̀ tàbí ihò ẹ̀ tó gùn dé ní àfà. Now, candlestick ẹlẹ́kẹta, ibi tí ìrù ẹ̀ tó gùn dé ní àfà. Now, a wá rí àlàfo ní àárín báyìí. Àlàfo yìí ni à ń pè ní fair value gap. Now, nǹkan tí àlàfo yìí sọ fún wa ni pé ní ọjọ́ iwájú, ọjà ní àwọn ìdí láti wá sínú àlàfo yìí láti wá fill ẹ̀ kó tó tẹ̀síwájú ní ọjọ́ iwájú. Now, nǹkan tá a ṣe ní fair value gap ní àwọn kíláàsì tí ó kọjá nìyẹn. But tẹ́ bá wo ọjà nígbà míì, ẹ máa rí i pé, fún àpẹẹrẹ, jẹ́ ká fa fair value gap tó wà níbí, ẹ ká fà lọ sí apá ọ̀tún gẹ́gẹ́ bí a ṣe sọ. Now, ẹ ti máa ṣàkíyèsí pé, ah, olùkọ́, ìgbà tí a fa fair value gap wa níbí, kí ni ìdí tí price ìgbà tí ó débí tí ó fi ṣègbé, tí ó fi lọ sí òkè? Tàbí tó wáyé pé mo lo fair value gap gẹ́gẹ́ bí ẹ ṣe kọ́ wa, tí mo lọ ń ṣe rírà níbí, tí mo rà ń bí pé, ah, wọ́n ti kọ́ mi pé fair value gap o, pé tọ́jà bá ti wá sínú ẹ̀ kí n rà ní, kí n wá fi stop loss mi sí ìsàlẹ̀, pé màá máa target òkè. But mo rà ń bí, kíní yìí kò lọ, ó fún mi ní losing trade. Bẹ́ẹ̀ ni ó máa wáyé ní àìmọye ìgbà. Now, nínú kíláàsì ní èní, àwọn nǹkan tá a fẹ́ mẹ́nu bà nìyẹn. A fẹ́ ṣàlàyé àwọn ìdí tó jẹ́ pé kò ṣe gbogbo fair value gap tá a bá ti ní ni a máa trade. Kò ṣe gbogbo fair value gap ni a máa trade, because tẹ́ bá lọ ní pé ká máa trade gbogbo fair value gap, ẹ̀ sun owó níná. Now, nínú kíláàsì yìí, màá fi hàn yín àwọn fair value gap tí a máa ṣọ́ra fún àti àwọn fair value gap tó jẹ́ pé agbára wọn ò pọ̀ dáadáa. A tún máa ṣàlàyé nípa àwọn fair value gap tó jẹ́ pé risk ẹ̀ ó pọ̀ jù. A tún wá ṣàlàyé nípa àwọn fair value gap tó jẹ́ pé tá a bá ti rí àwọn kan bíi mélòó kan, a máa wò pé fair value gap yìí, a lè trade ẹ̀. Now, ní kíláàsì tèní, first thing tá a máa kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé a kọ́kọ́ wo padà sí orí concept tí à ń ṣe nípa support and tá a ti ṣe ní àtẹ̀yìnwá nípa support and resistance. Fún àpẹẹrẹ, a sọ fún wa ní last class pé tí a bá ti rí pé ọjà ó dé resistance, fún àpẹẹrẹ, ẹ ká sọ wípé nínú market wà níbí, market gbà tó débí, ó ṣe kí ni? Ó yí padà. Ìgbà tọ́jà débí, ó ṣe kí ni? Ó yí padà. Ìgbà tọ́jà débí, ó ṣe kí ni? Ó yí padà. Ìgbà tó débí, ó ṣe kí ni? Ó yí padà sí ìsàlẹ̀. Now, a máa rí pé ní òkè ń bí, resistance wà ń bẹ̀, resistance wà ń bí, resistance wà ń bí, resistance wà ń bí. Now, ẹ ká sọ wípé nígbà tá a ti rí pé resistance wà ní òkè ń bí, a wá rí fair value gap, a wá sọ wípé a fẹ́ trade. In fact, fídíò tá à ń ṣe ń bí, àlàyé kan tí ó dá ń bẹ̀ wà, ó wà ń bí, tàbí example gidi kan wà ń bí. Now, tẹ́ bá wo chart báyìí, kí n pa nǹkan tí a yà síbẹ̀ rẹ̀, yẹ kí n parẹ́. Tẹ́ bá wo kan tó wà níbẹ̀, bá rí pé a rí fair value gap kan níbí, ẹ máa rí pé kò lọ, ó price ṣègbè. Náà, ẹ ká wọnú ẹ̀ dáadáa, ká zoom out dáadáa àbí ká zoom in. Kó tó di pé a zoom in, ẹ ká fa resistance wa. Resistance ní, ẹ ká jẹ́ kí line kó tóbi dáadáa ká lè rí. Resistance ní a ti fa.
A ti mọ̀ pé tí ọjà bá ti dé òkè ń bí, ó máa ń wá sí ìsàlẹ̀ ni, ó máa ń ṣègbè. Àwọn tó ń ra wọn lè fọ́. Now, ẹ ká zoom in dáadáa. Now, a ti mọ̀ pé resistance ni. Gẹ́gẹ́ bí a ṣe kọ́ wa nínú fair value gap, a sọ fún wa pé tá a bá ti rí candlestick alákọ̀ọ́kọ́ bí eléyìí, tá a rí ẹlẹ́kejì bí eléyìí, tá a wá rí ẹlẹ́kẹta bí eléyìí. Now, candlestick ẹlẹ́kẹta yẹn òun ni red tó wà ń bí. Ẹ ti rí bẹ́ẹ̀. Now, tẹ́ bá wo èrú candlestick yẹn, ibi ló dé. Now, ara candlestick alákọ̀ọ́kọ́ bíbí ló ti bẹ̀rẹ̀. Now, a máa rí pé àlàfo kan wà ní àárín bí ìṣẹ̀rí báyìí. Now, àwọn tí ò ní ìmọ̀ tàbí tí wọ́n tẹ̀síwájú nínú fair value gap wọn, ara wọn ni ó máa take trade tó wà ń bí, ara wọn ló máa sanwó náà ń bí. Now, ṣe rí pé ìgbà tí bullish engulfing jáde bí, kí ni wọ́n ṣe? Wọ́n lọ rà. Wọ́n rà ní resistance tí ò dẹ̀ yẹ kí wọ́n rà.
Tí kò break.
No. Now, tẹ bá ti fẹ́ máa fa fair value gap yín, ẹ̀mí sọ pé fair value gap tẹ fẹ́ tà, tẹ fẹ́ fà tàbí tẹ fẹ́ wá fún buy tàbí bullish fair value gap yín kò tí súnmọ́ resistance. Tí ó bá máa wá súnmọ́ resistance, ẹ jẹ́ kí fair value gap yẹn kó break resistance lọ. Tó bá ti break ẹ̀ lọ, tí price wá padà wá sínú ẹ̀, ẹ lè wá trade ẹ̀. Fún àpẹẹrẹ, tẹ bá wo fair value gap tó wà ń bí báyìí, ẹ ká parí padà. Tẹ bá wo fair value gap tó wà ń bí báyìí, ẹ ká fà á, ẹ máa rí pé ìgbà tí fair value gap jáde ń bí, kò tí yẹ ká trade market ń bí. Ó yẹ kí market kó ṣe kí ni? Kó break out. Tó bá ti wá padà wá retest, ìgbẹ́nla lè wá sọ pé a fẹ́ trade ẹ̀. But tẹ bá wo kan tó ṣẹlẹ̀ ń bí, resistance wá sì wà ń bí, fair value gap yẹn kò tí gbé ọjà rìn àjò tó máa fi break ẹ̀. So fún àwọn tó lọ ń rà ń bí, wọ́n rà nínú trap nítorí pé a ti break resistance yẹn tó di pé a máa lo bullish fair value gap tó wà ń bí láti ṣe rírà. A gbọ́dọ̀ rí i pé a ti break resistance. Tí a bá break resistance, kí ló máa jẹ́? Ó máa jẹ́ break of structure tí a ti sọ ní kíláàsì wa ní àtẹ̀yìn tí a ti ń bá bọ̀. A máa gbọ́dọ̀ rí break of structure. Now, àwọn òfin tí ó rọ̀ mọ́ break of structure báyìí a ti fẹ́ máa mọ̀. Òfin alákọ̀ọ́kọ́ ni pé fair value gap tó bá ti ní break of structure, ó ní agbára gidi gan nínú. Now, òfin alákọ̀ọ́kọ́ nìyẹn. Fair value gap wa tó bá ti lè fún wa ní break of structure, agbára ẹ̀ pọ̀ dáadáa, ó ní ìgbọ́kànlé tàbí ó ní àgbọ́kànlé ju eléyìí tí ò tí ní break of structure. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ìyẹn túmọ̀ sí pé kò kàn ṣe pé a kàn máa fa fair value gap kiri, a máa nípa fẹ́ trade fair value gap. Tí a bá ń ṣe bẹ́ẹ̀, a máa ṣe kí ni? A máa sanwó níná. Now, ẹ ká wọlé tó ṣẹlẹ̀ ń bí. Now, ẹ máa rí i pé candlestick tí ó wà ní ìsàlẹ̀ ń bí, tẹ bá wò dáadáa sílẹ̀ tí ó wà ní òkè tí a fà ní òkè ń bí, ta ní pé break of structure ṣẹlẹ̀ ní òkè ń bí. Tá bá wo fair value gap tó wà ní apá ìsàlẹ̀ ń bí, ẹ máa rí pé tá bá wo candlestick alákọ̀ọ́kọ́ yẹn, red. Tẹ bá wo ẹlẹ́kejì, òní ẹlẹ́kẹta bí ló ti bẹ̀rẹ̀. Tẹ bá rí pé àlàfo kan wà ní àárín ẹ̀ báyẹn, ká fa àlàfo yìí, ká wá fair value gap yẹn ká fi síbẹ̀. Náà tẹ bá fa àlàfo alákọ̀ọ́kọ́, tá fà sí ìdí candlestick ẹlẹ́kẹta, tá fà wá sí apá ọ̀tún wa ń bí. Now, ẹ máa rí pé candlestick yìí, ó ṣe kí ni? Gbà tó padà wá bí, ó buy. Kí ni ìdí tẹ́lẹ̀ fi buy? Kí ni ìdí tẹ́lẹ̀ fi buy ń bí pẹ̀lú fair value gap tó wà ń bí? Kí wá ní ìdí tó jẹ́ pé eléyìí ò fi buy, ó ṣègbé? Answer ẹ̀ ó wà ní orí chart yìí. Náà, alákọ̀ọ́kọ́, eléyìí ò fún wa ní break of structure, ṣùgbọ́n tí a bá wo eléyìí fún wa ní break. Ẹ bá wo break of structure tó fún wa, ó break structure bíi ṣe rí pé ìgbà tí market yẹn ń bọ̀, tó dé òkè ń bí, tó fún wa ní high, tó break structure tó wà ń bí, ó padà wá sí ìsàlẹ̀, ó fún wa ní low high kan bí, ó tẹ̀síwájú wá sí ìsàlẹ̀. Ìgbà tó wá sí ìsàlẹ̀, ó ṣe kí ni? Ó padà lọ sí òkè, ó fún wa ní fair value gap gbà tí ó ń lọ náà. Ìgbà tó ti break level, àti mọ̀ pé yes, bullish fair value gap tó wà ń bí, ó ti fún wa ní àpẹẹrẹ wípé ó ní agbára nínú, ó fọ́ low high tí a ní níbí. Nígbà tá a ti ní low high ń bí, kí ló yẹ kí ọjà máa ṣe? Ó yẹ kí ọjà máa fún wa ní low high, lower low, low high, lower low. Ṣùgbọ́n Fún wọ̀nba ìgbà tí fair value gap tó wà ń bí tó ti lè fún wa ní break low high, yóò tún sọ fún wa pé fair value gap yìí ó ní agbára nínú. Ara ìdí tá a fi di pé ọjà ṣe kí ni, ìgbà tó ṣègbè padà wá sínú ẹ̀, ó buy. Ṣùgbọ́n tí a bá wo eléyìí tí a ní síbí yìí, ó wà ní resistance, kò break structure yìí. Ara ìdí tó fi ṣe kí ni, tó fi kùnà nìyẹn. So fair value gap wa tó bá ti lè fún wa ní break of structure tàbí bóyá bí change of character tàbí market structure switch tàbí switch of structure, ó sọ fún wa pé fair value gap yẹn ó ní agbára nínú. Tí ọjà bá padà wá sínú ẹ̀, ó ní orí ọ̀fẹ́ tàbí ó ní ìdí tó ṣe pàtàkì tàbí ó ní ìdí tó jẹ́ pé ó ní agbára láti ṣe kíni, láti jẹ́ fún rírà nínú ọjà. Ṣẹ́rí? So ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn o. Now, jẹ́ ká wá ti ilé tó jẹ́ pé ó ṣẹlẹ̀ ní support nínú ọjà. Now, ti bullish fair value gap tí ó wà ní resistance la ṣe ń bì náà. Ẹ̀ka lọ wọlé tó jẹ́ pé bearish fair value gap tí ó wà ní support náà. Ẹ̀ka wá support, ẹ̀ka wá support. Kó tó di pé a tẹ̀síwájú, ẹ sáré fi ilé tó wà níbi ṣe àpẹẹrẹ. Now, tẹ bá wo ilé tó wà níbí báyìí, ẹ máa wò pé a olùkọ́, tẹ bá wo candlestick tó wà níbí, fair value gap náà wà níbẹ̀. Ẹ wo high candlestick alákọ̀ọ́kọ́, ẹ wo ẹlẹ́kejì, ẹ wo ẹlẹ́kẹta, fair value gap wà níbí. Now, ẹ dẹ̀ sọ fún wa wípé kí market tó bá di fún wa fair value gap pé kó break structure, but eléyìí ò break structure náà, olùkọ́, but kò yẹ ká trade ẹ. Kí wá nìdí tá a fi trade ẹ? Ìdí tá a fi trade ẹ ní pé tẹ bá wo eléyìí, kò súnmọ́ resistance, ó wà ní support, and ó ti fún wa ní sweep. So ní ìgbà míì tí fair value gap wa bá fún wa ní sweep, kò pọn dandan ká rí break of structure kó tó ṣe kí ni, ká tó trade. So tí sweep bá ti wà, a lè ignore break of structure, but tí ó bá ti sí sweep, a gbúdọ̀ rí break of structure. Ẹ tún di òfin yẹn mú náà. Ẹ ká tẹ̀síwájú. A ti ṣe sweep nínú kíláàsì wa tí ó kọjá. A sọ pé sweep ó gé àwọn èèyàn lége lójijì, ó lọ sí òkè. Now, sweep tó fún wa bí, ó ti fún wa ní ìdí pàtàkì tí ó yẹ ká máa fi wá break of structure mọ́, torí pé ó ti sọ fún wa pé agbára láti rà ó ti jẹyọ nínú ọjà yẹn. Ẹ mọ̀ pé tí bullish fair value gap tó bá fún wa ní break of structure, ó ń sọ fún wa pé agbára wà nínú bullish candles, bullish fair value gap yẹn ni. Ṣùgbọ́n tí a bá rí break of structure, tá a bá rí sweep, sweep yẹn náà sọ fún wa pé agbára ṣe kí ni, ó ti wà nínú already. So kò pọn dandan ká rí break of structure mọ́. Ṣùgbọ́n tá a bá tún wá rí break of structure pẹ̀lú sweep, ó tún máa yẹ kí fair value gap yẹn kó tún ní agbára sí gidi gan-an. Ṣẹ́ni bẹ́ẹ̀ yẹn náà? Ẹ ká tẹ̀síwájú, ẹ ká wá ti support. Náà tẹ́ bá wọlé tó wà níbí náà, ara kan tá a ṣe ń sọ náà nìyí. Ẹ wo kí ló ṣẹlẹ̀ níbí. A rí sweep ń bí. Tẹ́ bá wo candlestick tó wà níbí àtẹlẹ́kẹta yìí, àlàfo wà ní àárín ẹbí àlàfo yẹn, bóyá kí ni, bóyá gbé ọjà lọ. Ẹ máa rí pé eléyìí báyìí ó fún wa ní break of structure ń bí. Ṣe rí pé ó break structure ń bí? Ẹ rí pé bó ṣe gbéjà lọ sí òkè, ẹ rí pé ó rìn gidi gan. Ara ilé tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn tí mo fi rí pé nígbà míì tá a bá rí break of structure, a gbọ́dọ̀ rí sweep, but tá a bá tún wá rí sweep, tá a tún rí break of structure pẹ̀lú candlestick tó fi ara jáde high ti àtẹ̀yìnwá, kí ni market yẹn máa ṣe? Ó máa rìn pẹ̀lú agbára gan, torí pé a ní sweep, a tún ní break of structure, àti ní kan méjì, a tún wá ní fair value gap tó wá jẹ́ kan mẹ́ta. Ẹ ká tẹ̀síwájú. À ń wá fair value gap ní ìsàlẹ̀ kó tá a ṣe ń wá nìyẹn àti rí. Ẹ̀ka wa, a fẹ́ wá bearish fair value gap ní ìsàlẹ̀. Bearish fair value gap à ń wá ní ìsàlẹ̀. Ok, àyẹ̀ká a sì máa tẹ̀síwájú. Bearish fair value gap, a fẹ́ rí tó jẹ́ pé ibi tó jẹ́ pé ó ti fail. Now, tá bá wo eléyìí tó wà níbí, bearish fair value gap ni. Tẹ́ bá wò ó, Àlàfo wà ní àárín ẹ̀. Market sún wá nú ẹ̀, ṣùgbọ́n ṣe kí ni? Ó close above. Eléyìí a lè kà sí abẹ́ news. Ẹ mẹ́ẹ̀ká fi eléyìí ká fi ṣe example. Ẹ ká wálé tó yẹ pé ó rìn ní abẹ́ technical tí ò ní ṣe pẹ̀lú news, ṣùgbọ́n torí pé news ó máa ń da ìrìn àjò technical rú. So ẹ ká wo eléyìí tó wà lábẹ́ technical tó jẹ́ pé news ò jẹyọ ńbẹ̀, torí àìṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. So ẹ ká lóye tó yẹ pé ó máa simple fún wa. Tó bá ti ń rọrùn fún wa làṣẹ wa máa lọ sí ẹ. Ẹ wo good example ń bí náà. Tẹ bá wo example tó wà ń bí, ṣe rí i pé low kan ní níbí now? Ẹ wá wo fair value gap ta ní now. Tẹ bá wo candlestick alákọ̀ọ́kọ́ yìí, one bearish yìí, irú ẹ̀ parí ń bí. Náà wo ẹlẹ́kẹta tó wà ń bí, ìwò orí ẹ̀ parí ń bí. Náà ẹ wo àlàfo tó wà láàrin bí. Náà ẹ ká fà á. Tẹ bá fà á, ẹ máa rí i pé market yẹn tẹ̀ sí lọ bọ̀, kò rìn dáadáa, torí pé ní báyìí níbí la máa fi òpin sí fídíò yìí fáwọn tó jẹ́ pé wọ́n wà ní orí YouTube wa tàbí orí platform wa ní ọ̀fẹ́. Free access ni a fún yín títí dé àbọ̀ kíláàsì yìí. Àwọn akẹ́kọ̀ọ́ wa tí ó jẹ́ ara ọmọ iléèwé wa ni ó ní full class yìí, gẹ́gẹ́ bí sister tí wà ní ẹgbẹ́ mi bí. So tó bá wù yín, tẹ́ bá fẹ́ tẹ̀síwájú ní orí concept yìí, ẹ wọlé fún mentorship program wa. Ẹ wo àwọn link tó wà lábẹ́ fídíò láì tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ yín. Half lè máa jẹ́ àǹfààní. Tẹ́ bá fẹ́ wo fídíò yìí, ẹ lè access ẹ̀ nínú VIP mentorship program wa. So ẹ ṣé, ẹ subscribe, ẹ like, ẹ share, ẹ comment sílẹ̀. Ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí. Sister, ẹ ká kọ́ tẹ̀ báyìí, àwa tẹ̀síwájú. Ó wà ní support gba market yẹn lọ sísàlẹ̀ díẹ̀, ṣe kí ni? Ó padà. Náà ẹ̀ka wo ilé tó wà ń bí. Tẹ bá wo ilé tó wà ń bí, ẹ wo ilé tó wà ń bí. Tẹ bá wo candlestick ilé one, tààrin ní two, ẹlẹ́kẹta ní three. Tẹ bá wo fair value gap tó wà ń bí, ẹ rí pé market yẹn débi, ó yẹ kó wá sísàlẹ̀, ṣe kí ni? Ó buy. So kò tó ṣe ni pé support kan wà níbi tó ní agbára tí ọjà ò tí ì fọ́ láti lè fún wa ní break of structure. Ìdí nìyẹn, ara ìdí nìyẹn. Náà ẹ ká tẹ̀síwájú. A sì ń wá bearish fair value gap, but a kàn à ń rí àwọn example tó dáadáa tó jẹ́ bullish fair value gap. Ẹ ká wo fair value gap ń bí náà. Ìwé tó wà ń bí, good example. Ẹ wo eléyìí, candlestick lẹ́kẹta. Ẹ wo àlàfo tó wà láàrin ẹ̀, àlàfo tó wà ní àárín ẹ̀ òun ní ṣẹ́rí. Now ẹ rí i pé bí market ṣe lọ, a ní sweep kankan bí, ṣùgbọ́n kí la ní? A ní break of structure ń bí. Ṣẹ́rí ìgbà tó break ẹ̀, ó yẹ kí ni? Ó padà wá fún buy. Ṣẹ́rí now example bí mo like ẹ̀, example àwọn bullish fair value gap tó wà reliable ní. Ẹ ká tẹ̀síwájú. A sì ń wá bearish fair value gap tó jẹ́ pé a máa lò. A rí kan bíi ta fi ṣe example ilé tó fade, tó fi fail, because a ní break. Tẹ bá wo break tó wà níbí, kò fi bẹ́ẹ̀ pọ̀ lọ títí. Tẹ bá wọn break yẹn gan, ẹ máa rí pé low tó wà níbí, ẹ rí pé candlestick yìí ṣe kí ni? Ó sweep ẹ̀. So eléyìí sọ fún wa pé agbára ti fún àwọn tó fẹ́ báyìí, ó ti wọnú ọjà ń bí. So fair value gap tó wà níbí kò ní agbára tó pọ̀, and tẹ bá wo àlàfo tó wà láàrin ẹ̀ gan, ó kéré. So ẹ ká tẹ̀síwájú náà. Ẹ ká wò pẹ̀lú eléyìí. Ẹ rí bí àlàfo ẹ̀ bó ṣe pọ̀. Ẹ rí bóyá break pẹ̀lú candlestick méjì, one, two, ó tún fi jára sórí ẹ̀. Ṣe rí pé ó break ẹ̀ dáadáa? Ẹ ká tẹ̀síwájú. Ẹ ká wà another example kan bí. A ní support kan bí. Náà ẹ wo fair value gap tó wà ń bí. Ẹ ká fà á. Ṣe rí fair value gap yẹn ṣe kí ni? Ó súnmọ́ support. Now ìbá da tó bá yẹ pé gbàtà ṣe rí fair value gap yìí pé ọjà wa ṣe kí ni? Ó break ẹ̀ wá bí léyìí, ó ṣẹ̀ wá padà wá retest ẹ̀, ìyẹn ìbá da. But tẹ bá ọkọ̀ tá à ń rí mi báyìí, máa rí pé kò break ẹ̀, ó kàn lọ sínú ẹ̀ padà. Àwọn tó sẹ̀ ló ṣe kí ni? Ó fún wọn sideways. Wọ́n dúró fún bẹ̀ gan fún ọjọ́ pípẹ́ tó di pé kí ni? Ó tún lọ, ó take wọn out. Ṣe rí bẹ́ẹ̀? So fair value gap wa gbọ́dọ̀ fún wa ní break of structure. Tó bá yẹ pé bullish fair value gap ni à ń wá fún buy, ó gbọ́dọ̀ break structure. Tó bá yẹ pé bearish fair value gap ni à ń wá, ó gbọ́dọ̀ break structure. In fact, ẹ tú example kan bí. Ẹ ká fà á. Ṣe rí kí ló ṣẹlẹ̀ pàtí a ní fair value gap?
Expectation wa ni pé kí ni kó ṣe? Kó break low tí ó wà ń bí, kó break ẹ̀, kó wá belé, kó wá padà wá. Kò ṣe kí ni? Kò break ẹ̀. So kò wà reliable. So kò kàn ṣe gbogbo kan láti lo chart àwọn kan máa trade ẹ fair value gap. Wọ́n ti kọ́ mi fair value gap báyìí, ẹ kí n kàn ṣá, kí n ṣá fàlà, kí n máa trade. Tó bá ṣe bẹ́ẹ̀, ẹ̀sùn owó náà o, ẹ̀sùn owó náà o. Ẹ̀ka tó tẹ̀síwájú, ká tó lọ wá fair value gap tó jẹ́ pé a lè lò. Now, ẹ tún wò kan náà ń bí náà. Ṣe rí i pé candlestick tó wà ń bí báyìí, a ní in fact, a ní fair value gap tó pọ̀ dáadáa. Tẹ́ bá wo gbọ́ àlàfo tó wà ń bí, one two yìí pẹ̀lú ilé àlàfo wà láàrin candlestick dé ìsàlẹ̀ gan bí. Ṣe rí? Now, a ní support kan níbí. Ṣe rí support tó wà ń bí? Ó yẹ ká break ẹ̀. Ìgbà tọ́jà ń bọ̀, ó yẹ kọjá kó break ẹ̀, ká wá retest ẹ̀. Ṣe rí pé kò break ẹ̀, ó tún wọnú ẹ̀ padà? So eléyìí kò ń ṣe irú fair value gap tó fẹ́ máa trade. So break of structure ó ṣe kókó. Tí a bá rí break of structure, a gbọ́dọ̀ rí pé sweep ti ṣẹlẹ̀. Fún àpẹẹrẹ, tó bá yẹ pé òkè ń bí láti rí fair value gap wa tó sweep high bí, bóyá bullish candlestick ní, bearish wá sweep ẹ̀ bí lè wá padà wá, ó wá fún wa ní fair value gap. A wá rí ọjà tó wá belé, tó wá padà wá sínú fair value gap yìí, a sì lè trade eléyìí. Kí nìdí? Torí pé ó ti fún wa ní sweep bíbí, ó sọ fún wa pé agbára wà nù ọjà. Tá a bá rí sweep tó lágbára, kò pọn dandan nígbà míì ká rí break of structure, but tá a bá ti rí sweep, break of structure ó pọn dandan. Tí méjì bá wà ń bẹ̀, ó máa yẹ kó ní agbára sí i. Tó ti yé wa bẹ́ẹ̀? Ẹ ká tó tẹ̀síwájú. Now, ẹ wà pẹ̀lẹ́ tó wà ń bí. N fẹ́ kó sọ fún mi nǹkan tẹ́ rí ń bí. Support ní, ẹ kí n fà dáadáa. Support ní, a ti break level yìí. Now, ṣe rí fair value gap tó wà ń bí? Ẹlẹ́kẹta ní àfàbílẹ̀. Now, ṣe pípa tó break ẹ̀, kí ló ṣe? Ó lọ Irú àwọn ilé ìta fẹ́ máa trade ní.
Sísàlẹ̀.
Tí market bá padà wá sínú ẹ̀, àwa trade ẹ̀. Ẹ ká òbí wa ṣẹlẹ̀ kan ní ọjọ́ iwájú. Ó lọ fà. Ẹ ká òbí wa padà wá lọ́jọ́ iwájú.
Ó lọ, òun nìyẹn.
Ṣẹ́rí kò work?
Pẹ́.
Torí market yẹn ti ó pàtó market yẹn débẹ̀ gan, tá a bá máa wò kan tó ṣẹlẹ̀ gan, máa rí pé ó break ẹ̀ pẹ̀lú agbára ni. No, ẹ ká wò ó, tá a bá wò dáadáa, tá a bá fà ní àti bí, ẹ ká fà ní àti bí, ká trace ẹ̀ lọ sọ́jọ́ iwájú. Ó work ń bí. Ṣẹ́rí, ó work ń bí. Ẹ wò ó work ń bí. Second coming ẹ̀ ní ó work. Ṣẹ́rí, ó work ń bí. Bàtà ti fà ń bí.
Àdúró rẹ̀ kó wá.
À ń dúró ní àti April 22nd, ó wá tẹ̀sí ẹ̀ ní June 12. Ẹ rí i pé bó tilẹ̀ yẹ pé ọjọ́ yẹn ti pẹ́ gan-an, lè sọ fún wa pé tó bá yá, market máa padà wá sínú àwa tẹ̀sí ẹ̀. Bó tilẹ̀ yẹ pé market yẹn ti change market structure, ó ti change, ó ti rìn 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 rìn, tó yẹ pé àwọn tó báyìí wọ́n ti ń wọlé, wọ́n ti nágbára. Pàtó tó débẹ̀, àwọn tó ń báyìí ṣe kí ni? Ẹ̀rù ẹ̀ bà wọ́n, sá jáde. Wọ́n sì fún àwọn tó fẹ́ sell ní orí ọ̀fẹ́ fair value gap láti kí ni? Láti sell. Now, àwọn tó ti notice kìíní látọjọ́ pípẹ́, láti 22nd of April tí wọ́n ti fa kìíní sílẹ̀, àwọn ló jẹ́ ọrọ̀ ẹ̀. Now, àwọn tó ń buy tó ti gbàgbé bíbí tàbí tí wọ́n mọ̀ nǹkan tí fair value gap ń jẹ́, wọ́n ṣe kí ni? Gbogbo èrè tí wọ́n ti rí bí ó ṣe kí ni? Market ṣe kí ni? Ó tún kó gbogbo ẹ̀ padà. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So ó work ń bí, but ìdí tí kò fi rìn jìnnà ni pé ọjà yẹn ti ṣe kí ni? Ó ti already wà ní bullish structure. Ó ti fún wa ní bullish structure lọ sí òkè. Tẹ́ bá zoom in dáadáa, ẹ máa rí i pé a ti ń rí àwọn nǹkan tó fún wa ní higher low, Higher.
Low, higher.
Ó break structure. Ẹ wo structure tá à ń sọ yẹn ní àníkàn bá ti break structure, sọ fún wa pé ọjà fẹ́ ṣe kí ni? Ó fẹ́ tẹ̀síwájú fún ìrìn àjò mi. So ó ti fún wa ní BOS ń bí. Ṣùgbọ́n tó dé bí, ó reject ẹ̀ fún higher low láti ṣe kí ni? Láti continue ìrìn àjò ẹ̀. So ó work. Ẹ ká tẹ̀síwájú, ká tó wà mí. Now, ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ń bí. Ṣẹ̀rí support yìí? Bó lè pẹ́ a break ẹ̀, but candlestick yẹn àrí mi tó jáde lẹ́yìn ẹ̀. Ìgbà tó jáde trace wọnú fair value gap bí, ṣe rí pé kò hold. News Ó jẹ yẹn out. Ẹ ká tẹ̀síwájú, ká wá mi. Eléyìí la ṣe lẹ́ẹ̀kan tó lọ act ní 12 of June. Ẹ ká wá mi. Now, tẹ bá wo eléyìí tó wà níbí, ẹ lè máa wò pé a bọ́ olùkọ́. Tẹ bá wo bí, ẹ máa rí pé bí ní support. Now, market tó wà níbí, a ní fair value gap kan níbẹ̀, but fair value gap yìí kò sweep débí náà. Eléyìí lọ. Kí ni ìdí? Ṣe nígbà míì ẹ̀ tá a bá ṣe ń trade, ìmọ̀ wa máa pọ̀ sí, ìmọ̀ wa máa pọ̀ sí. Ó ní concept kan tá a máa ṣe tá a bá ti parí fair value gap. Concept yẹn ó máa ràn wá lọ́wọ́ láti mọ nǹkan tá à ń pè ní sweep, internal sweep. Ṣe tí market bá wá síbí tó sweep low bí, ó là ń pè ní external sweep. Tí market ò bá wá síbí, tí market wà nù bí, internal ní. Náà tẹ bá rántí concept tí a ṣe níwọ̀nba bí orí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, a sọ̀rọ̀ nípa external break of structure, internal break of structure, internal change of character, external change of character. Ṣe rántí? Now, tẹ bá wo market yìí, àwọn external swing wa dà? External swing wa ní, external swing wa ní, external swing wa ní, external swing ní. Now, anything tó bá ṣẹlẹ̀ ń bí, a máa jẹ́ kí ni? External sweep of structure. Now, anything tó bá wà nínú àwọn external yìí ní internal. So a lè ní internal sweep náà. Sweep lè ṣẹlẹ̀ nínú kó má ṣẹlẹ̀ ní ìta. So tá bá gbé yẹ̀wò níbí padà, a ní nǹkan tá à ń pè ní internal sweep tó yẹ pé ẹ̀yin lè má rí gẹ́gẹ́ bí òye tẹ̀sí ní for now, torí pé tẹ bá ń wẹ̀, máa wò pé ah, normally bíbí ni support wa. Now, tá bá fẹ́ trade bí, ó yẹ kí market kó ṣe kí ni? Kó wá belé, kó sweep ẹ̀ belé, kó wá wá belé, kó wá fún wa ní fair value gap ẹ̀, right? But nígbà míì, market tún máa ṣe kan míì tá a fi dán òye yín wò. Nǹkan tí market ṣe bí ni pé ó fún wa ní internal sweep, kò fún wa ní external sweep. Gbà tó fún wa ní internal sweep, ó wá gbé fair value gap jáde. Fair value gap yẹn ó wá confirm internal sweep fún buy. Now, báwo la ṣe lè mọ internal sweep? Ẹ kì í fi hàn yín. Now, tá a bá zoom in dáadáa, a ti already mọ̀ pé support wa òun ní tó dẹ̀ jẹ́ external low, torí kí ni? Bí higher low ní. Low yìí ṣe kí ni? Is a strong low. Ẹ má gbàgbé, kí ni ìdí tó fi jẹ́ strong low?
Torí kò sí pé àrí.
Ẹ ká bóyá break. A lè sọ pé ó break torí pé body yẹn ò fi bẹ́ẹ̀ jáde lọ dáadáa, kò fi bẹ́ẹ̀ jáde lọ dáadáa. But tá bá ní ká tún wò ó, a lè sọ pé wẹ̀ kákan gbà bẹ́ẹ̀ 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 pé ó break level kan bíi, ká sọ pé bẹ́ẹ̀ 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 bọ́. A mọ̀ wípé ó ní agbára, level yìí ó ní agbára ju àwọn kan tó wà nínú bíbí àti inú bíi àgbà, ó ní agbára náà. Ẹ̀ka wo Fibonacci wa, ká wo tó retrace gan dé. Tó bá dé 50%, a lè ká as external. Ṣẹ́rí, ó dé 50, ó dé 0.5, àti market nínú láti bí sí bí half half ẹ̀ ló fi confirm, so a lè pè ní external structure. Now, ẹ ká padà. So àwa tí a bá rántí concept tàbí tó ta bá ń ṣe ibi tó bá ti dàrú mọ́ wa lójú, ẹ wo àwọn link tó wà lábẹ́ fídíò yìí láti bẹ̀rẹ̀ sí ní sí bẹ̀rẹ̀. Fún yín náà, tẹ́ bá ní ìbéèrè tàbí tí kinní yóò yé yín mọ́, ẹ wọlé fún mentorship program ká lè bẹ̀rẹ̀ ní àti bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Physical ni tàbí online ni, a máa wà pẹ̀lú yín láti mú ọwọ́ yín dání láti kọ́ yín. Cause tẹ́ bá fẹ́ trade, tẹ́ bá fẹ́ make owó, ẹ ní láti mọ̀ nǹkan tí ọjà ń ṣe o. Náà, ẹ ká wo internal sweep tó wà níbí. Náà, eléyìí tí mo fà ń bí ní external level tí ẹ ká ti máa wá external sweep, but market ò débẹ̀. Market wá fún wa ní internal sweep. Náà, ẹ ká wá internal sweep yẹn jáde. Náà, tẹ́ bá wo candlestick tó wà níbí, mo ti kọ́ yín, àwọn tí wọ́n wo fídíò wọ́n lè máa mọ̀, mo ti kọ́ yín nípa àwọn highs and lows, bí a ṣe máa wá sweep highs and lows candlestick. Náà, tẹ́ bá wo kan tó wà níbí yẹn, máa rí pé candlestick yìí ló ṣe kí ni? Low ẹ̀ ní. Eléyìí ṣe kí ni? Ó sweep ẹ̀. Gbà tó sweep ẹ̀, a lò lè as candlestick one.
Blue yìí ní candlestick two, eléyìí ní candlestick three. So àlàfo tó wà ní àárín ẹ̀ la ṣe kí ni? La fa fair value gap wá sí. Ìgbà tọ́jà wá sínú ẹ̀ la tó buy. Ìdí tá a fi dúró kí market kó ṣe kí ni, kó lọ break bí ni pé a ti already ní sweep ń bí. Ìyẹn ní internal sweep. Ṣẹ́rí àwọn tó ń tà lọ ń bí, candlestick ó ṣe kí ni wọn, ó lò wọ́n as liquidity, as trap, ó hit stop loss wọn. So la fi sọ pé internal sweep ló ṣẹlẹ̀ ń bí. But ní trading, tẹ bá ti di pé kò yé yín, ẹ filẹ̀, ẹ ṣe sùúrù, ìmí tó máa yé yín ó máa jáde. But tẹ bá ṣe ń trade ní ìmọ̀ yín á máa pọ̀ sí. So ẹ ká tẹ̀síwájú. Now, ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ń bí. Low yìí ní market lọ, ó sweep ẹ̀, ó fún wa ní fair value gap ń bí. Fair value gap yẹn ni na ẹ ká trace ẹ lọ sọ́jọ́ wá sí ẹ̀yìn, bóyá kìíní yẹn react ní ọjọ́ iwájú. Ẹ ká wò, ẹ ká wò bóyá react. Ẹ rí pé ó react. Ẹ rí pé ẹ ká wo period yẹn. Ẹ rí pé kìíní lágbára gan. Ẹ rí pé ó ní agbára gan. Bóyá bó pẹ́, kìíní yẹn ó máa act. Ṣe rí pé a fà ní on the 10th of April, ní on the 12th of May price padà wá, wá confirm ẹ̀. Price sì padà wá, ó sì wá mú kọ̀ọ̀kan ń bẹ̀ yẹn, ó sì wá mú kọ̀ọ̀kan ń bẹ̀ yẹn. Kò, price ò gbàgbé pé kọ̀ọ̀kan ṣẹlẹ̀ ń bì. Price padà wá, ó wá mú pàtó mú tán, ṣe kí ni, ó tún rìnrìn àjò ẹ̀. Ṣe rí? Ẹ ká wo àdúró duration tó fi rìnrìn àjò. Wow, ẹ máa imagine pé ẹ rà ń bí, ẹ wá fi stop loss yín sí abẹ́ fair value gap tó wà ń bí, ẹ wá ṣe sùúrù, ẹ ká sọ pé ẹ lójú òkú rẹ kàn target high yìí.
Ṣe ti máa jáde?
7 risk to reward ratio ni ẹ ti jáde lẹ́yìn. Ká sọ pé àwọn tó wá ń swing, wọ́n ṣáà ń trail ẹ̀, ń trail ẹ̀ lọ. Ẹ ká sọ pé wọ́n ṣáà trail ẹ̀, trail ẹ̀, trail ẹ̀, trail ẹ̀, trail ẹ̀, bóyá wọ́n ṣáà trail 10. Ẹ ká sọ pé èèyàn tó yẹ pé ó ń ṣe bí position trading, ẹ ká sọ pé ẹ ká ó tún máa ẹ ká kàn sọ pé realistic explanation.
Ó
Fair value gap ó ṣe kí ni, ó rìn dé almost 11 risk to reward ratio pẹ̀lú origin fair value, pẹ̀lú retest fair value gap tó ṣẹlẹ̀ ń bí náà. Ẹ ká wò pé bóyá èèyàn tó ń swing, normally tá bá ń swing ní àti low tí ó wà ń bí, a máa wá target external high tó wà ń bí. Ẹ ká sọ pé bíbí ló wà realistic than target as a swing trader. Gbogbo bíbí a máa ṣe kí ni, a máa ní sùúrù gbogbo range yìí. Now, èèyàn tó bá lè ní sùúrù ni o. Now, ẹ ká wò a target bí, that is 6.6 risk to reward ratio. Tẹ bá fi $1,000 sí ní àárín 12 of May títí dé ìgbà tó dé bí, ìyẹn ní 23 of June, May, a month náà ni now. 23rd June àti 12 May kò pé a month gan now. Tó bá yẹ pé 23rd May dé 23rd of June, yẹn ni a month.
But that's
But okay, that is almost like a month and some half. So ẹni tó bá ṣe swing trading, ó lè swing ṣì ní swing lè lò bí a month or 2 months, bó bá ti ń bọ́ sí one business quarter, tó bá ti ń wọ bí 3 months, ó ti ń da position trading. Ṣẹ̀rí bẹ́ẹ̀? So ẹni tó fi trade sí bí, tó bá ní sùúrù, ṣe pé kíní yẹn ṣe kíní, ó sì gbé ọjà yẹn rìn. So concept yìí ó ní agbára gan, ó ní agbára gidi gan.
Ẹ jọ, ẹsìn mẹ́rin fẹ́ wọn nǹkan tó ṣe.
Tẹ́rí, ṣẹ̀rí pé kan tó ṣẹlẹ̀, a ní sweep níbí. Sweep yẹn ò lọ much, but wá padà wá fún wa ní fair value gap. Ìgbà tó wá lọ ṣe kí ni, ó wá break structure níbí. A ní Sweep, a tún ní break of structure, a tún wá ní fair value gap.
Break ẹ̀.
In fact gan, fair value gap ti fún wa ní kí ni, internal sweep. Tẹ́ bá wò dáadáa, ẹ wò dáadáa, ṣe internal sweep yẹn, ẹ rí low last candlestick tó wà ń bí, ẹ rí pé ó sweep ẹ̀ tó fún wa fair value gap. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now, bí a ṣe máa mọ àwọn sweep àbí bí a ṣe máa mọ fair value gap tó yẹ ká máa lò ní one, fair value gap wa ó gbọ́dọ̀ fún wa ní break of structure. Tí ò bá fún wa ní break of structure, ó gbọ́dọ̀ fún wa ní sweep. Ẹ kọ sílẹ̀, fair value gap number one, Fair value gap should give us a break of structure. Once we have a break of structure, we patiently wait for price to retest that fair value gap after the break of structure. Fair value gap gbúdọ̀ fún wa ní break of structure. Tó bá ti fún wa ní, ó lè jẹ́ break of structure tàbí change of character, depending on direction of the market. Tó bá jẹ́ pé bullish market structure ní, break of structure ló máa fún wa. But tó bá jẹ́ pé from downtrend tó fẹ́ máa yí padà, ó gbúdọ̀ fún wa ní change of character. Now, tó price bá ti wá filling, but tá a bá fẹ́ lò fún change of character, a gbúdọ̀ rí pé tí ó bá fún wa ní sweep, ó máa yẹ kí trade yẹn kó ní agbára sí, torí pé tá a bá wà ní bullish market structure, tí fair value gap wa tó fún wa ní break of structure, ìyẹn ti tó nìkan fún wa. But tá a bá fẹ́ fi lo reversal, a gbúdọ̀ kọ́kọ́ rí change of character. Tá a bá rí change of character, tí price bá padà sínú ẹ̀, ó dáa, ṣùgbọ́n ẹ wà careful. But tí fair value gap tó fún wa ní change of character tó bá gbé sweep dání, ó ní agbára gan ju eléyìí tó jẹ́ pé kò gbé sweep dání, tó kàn fún wa ní change of character.
Ó ti kó nǹkan púpọ̀ sí.
Ó ti hẹ́n. So ẹ notice yẹn náà, ẹ ká tẹ̀síwájú. Náà tẹ́ bá wo market tó wà níbẹ̀, máa rí pé market yẹn ń lọ sideways, ó ń lọ sideways, ó sweep low bí, ó lọ, ó wá fún wa ní fair value gap wa níbí, ó wá tó wá lọ break structure. A wá ṣe sùúrù, ó padà wá sínú ẹ̀, ó dẹ̀ buy. Ṣe rí market débí nínú ẹ̀ ń bí, ó lò ó, ó dẹ̀ buy. Ṣe rí bẹ́ẹ̀? So ẹ ká tẹ̀síwájú.
Ẹ jẹ́ zoom.
Ẹ ká zoom in, ká wo candlestick tó validate ẹ̀. Funny thing, ó lè jẹ́ funny thing tó fún wa ní fair value gap, ó possible. Náà tẹ́ bá wo candlestick wà níbí báyìí, candlestick yẹn gan, ó tún fún wa ní sweep. Ṣe rí? Ṣe rí family of double bottom tá a ṣe yẹn? Ṣe rí? Ta ní tó máa rí belé?
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé tí òkè àríbelé, a take high yẹn out. Ṣe rí kò tó ṣẹlẹ̀ ń bí nìyẹn? Tẹ́ bá zoom in dáadáa, ẹ rí ibi tí low alákọ̀ọ́kọ́ parí sí, ẹlẹ́kejì kí ni? Ṣe rí wick yẹn? Ó jáde, ó lọ, ó tún padà wá gan díẹ̀ láì dán gbọ̀ngbọ̀n yín wò bóyá nǹkan tẹ́ ń ṣe tó tẹ̀síwájú. Ṣe rí pé lè tó ṣẹlẹ̀ bí news ni? Gbà tí news yẹn débẹ̀ yẹn, ó jọ̀wọ́ ẹ̀mí, ó give up. Ṣùgbọ́n àwọn tí ò mark ní ẹ̀, tí wọ́n ti gbàgbé kan tó ṣẹlẹ̀ látẹ̀yìnwá, wọ́n máa pẹ́, à, kí ló jẹ́ tí market tó fi rìn bí tó fi buy? Kí ni ìdí? But ẹ̀yin tẹ́ ti mark ẹ̀ sílẹ̀, ẹ̀ ti mọ̀ pé, à, kankan tó ṣẹlẹ̀ ń bí ní April, òun ló yẹ kí ni tó fẹ́ padà wá, price fẹ́ wá respect. So ó lè fi máa di pé gẹ́gẹ́ bí fídíò kan tí mo ṣe nígbà kan, mo sọ pé àwọn tá jẹ́ trader, tá bá fẹ́ trade, a gbọ́dọ̀ rí trading as a business. Nǹkan ṣe pé a kàn máa ṣí laptop wa, kàn máa ṣe buy, sell, buy. No, a gbọ́dọ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé ó farabalẹ̀, ó ní sùúrù, ó dẹ̀ máa ń kọ kan sílẹ̀, ó dẹ̀ máa ń ṣe àkíyèsí kan, ká dẹ̀ máa lo weekend láti máa ṣe àtúpalẹ̀ ọjà tá a fẹ́ ṣe, ká dẹ̀ máa kọ plan wa sílẹ̀. Now imagine èèyàn tó kàn jí láàárọ̀ Monday tàbí Tuesday, tó kàn gbé chart tó fẹ́ máa trade, kí láà ṣe bí a máa sell ni. But ẹ̀yin tẹ́ ti lọ, tẹ́ ti wò ní over the weekend, tàbí tẹ́ ń kọ̀ọ̀kan sílẹ̀, tẹ́ wò pé, ah, market yìí fall débi. Now àwọn tó jẹ́ pé wọ́n ṣe analysis, wọ́n kàn rí sell, wọ́n kàn rí, ah, bearish pin bar ní o, bearish pin bar ní o, ẹ̀hẹ́n, fair value gap ní, ó ti fill ẹ̀, ó yá, sell. But ẹ̀yin ti mọ̀ pé bìkan wà ń bì ní àtẹ̀yìnwá, tẹ́ ti wò ní, tẹ́ ti study, tẹ́ ti ṣàkíyèsí ẹ̀ pé, ah, kíní yìí o, ah, kíní yìí tó wà ń bì yìí o, ah, kíní yìí ó ṣe kíní, ó máa dí sell tó wà ń bí, ó máa di lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀? So a gbọ́dọ̀ máa ṣàkíyèsí kan, ká dẹ̀ máa plan ahead, kò sí ká kàn máa wọnú ọjà, ká kàn máa tẹ buy, sell, buy, sell. Náà ẹ ká wo another bearish fair value gap tó jẹ́ pé ó fún wa ní break of structure tá à ń wá. Now tẹ bá wo market tó wà ń bí, low wa ní, ṣe rí low yẹn? Now a wá padà síbí, a rí fair value gap kan ní àárín bí. Fair value gap yẹn kéré, Wàá ṣàfà síbẹ̀. Ó kéré, ó kéré. Èmi ò ní máa advice kẹ́ trade irú eléyìí. Ọ̀gẹ́kẹ́ wọ̀nyẹn, mi ò ní máa advice kẹ́ trade ẹ̀, but òun náà ló sì ń jẹ́ kí market rìn bí náà kó lọ sí ìsàlẹ̀. But ẹ ká sọ pé bí a kàn fẹ́ trade eléyìí, ẹ gbọ́dọ̀ so mọ́ factor míì, factor bíi sweep. Náà tẹ́ bá wo high tó wà níbí, ẹ rí i pé high tó wà níbí, ṣẹ̀rí high yìí, tẹ́ bá fa high yẹn wá síbi, ẹ kí n lo line tó wà níbí, ṣẹ̀rí high yìí, ṣẹ̀rí, ẹ rí i pé kí ni pin bar yóò ṣe kí ni, ó sweep high yẹn, ó tún wá lọ push sínú fair value gap tó kéré tá a fà ń bí. So a ti rí ìdí méjì a lè fi lé, a lè ṣe kí ni, a lè fi ṣe ìdí pé ok, bó lè yẹ pé mi ò fẹ́ lo fair value gap, but sweep tó wà ń bí, ẹ wo.
Ṣé pin bar ni àbí shooting star?
Bearish pin bar tàbí kẹ́ ní shooting star. Pin bar oríṣi méjì ló wà, bullish pin bar tàbí bearish pin bar. Tẹ́ bá fẹ́ pè ní pin bar, ẹ̀ ní shooting star. Ní ìsàlẹ̀, ẹ̀ ní hammer tẹ́ bá fẹ́ pè ní bullish pin bar. So shooting star ó correct, bearish pin bar ó correct. Ṣẹ̀rí bóyá ṣe kí ni tó move market wá sí ìsàlẹ̀. So trading ó gba sùúrù, ká dẹ̀ máa ṣe àkíyèsí àwọn nǹkan tí à ń ṣe nínú ọjà. Now, mo tún fẹ́ fi ibì kan hàn yín náà níbí náà. Ṣe bá rí, a ní fair value gap kan tí ó wà níbí. Ṣe rí, ẹ ká fà á. Fair value gap tó wà níbí òní, ẹ ká fà á. Àwa trace ẹ̀ lọ sọ́jọ́ iwájú. Ṣe rí fair value gap yẹn dé ibi bí fair value gap òní? Ṣe rí, àwa trace ẹ̀ lọ sọ́jọ́ iwájú. A fẹ́ wò bóyá market débẹ̀, bóyá market ó respect ẹ̀ ní ọjọ́ iwájú. Ẹ ká fà á. Market ò débẹ̀. Ẹ ká trace ẹ̀.
Ó ti dé bẹ̀.
Market débẹ̀ ń bí ní. Ẹ ká wo kan tó wá ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣe pé gbà òun rẹ̀ sọ fún wa pé trading ò kí ń ṣe copy and paste. A ní láti understand pé a sọ pé fair value gap wa máa ń lò fún buy tàbí sell yẹn mí pé ká kàn díjú wa, ká ti ọpọlọ wa, ká má ká náà, ká má ṣe kíni, ká má ronú. Now, ìgbà tí market tó dé fair value gap ń bí, ṣàrídìí láti sell? Kò sí ìdí náà. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Bullish candlestick tó tóbi ló jáde síbẹ̀. So ààrí candlestick sọ fún wa pé ká sell náà. Yẹn tó bá ń sell mí báyìí, bóyá ó set sell limit ni tàbí ó ń lo sniper entry tí ó dẹ̀ wà reasonable, because tí ẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ ń bí, high tó wà ń bí, market take it out. Market tún take it out pẹ̀lú kí ni? Tẹ bá wò dáadáa.
Pẹ̀lú body.
Body pẹ̀lú fair value gap. Ṣe gbàtí market break ẹ̀ tán, ó padà wá, ó respect fair value gap yẹn, ó lọ díẹ̀ kó tó padà. Ṣe bá wò dáadáa, ẹ máa rí pé ààrí ìdí láti Sell ń bí.
Sell. Ó yẹ kó.
Gbàtà wá sweep wá ìyẹn padà la ṣe wá rí pé àìdí ti wà láti sell. Ẹ wá wo confirmation fún retest ń bí.
Bearish.
Engulf. Ṣẹ̀rí bẹ́ẹ̀? So kíní yóò gba sùúrù. Now, tẹ́ bá wo bearish engulf yẹn náà, bearish engulf yẹn náà, a tún ní sweep náà, a ní fair value gap náà nú ẹ̀. Ẹ ká wá jáde bọ̀, ó kàn ẹ́ pé ó kéré ni. Tá bá wá jáde báyìí, tá fà á lọ síbí, ẹ pé bàtọ́jà débẹ̀, ṣe kí ni, ó respect ẹ̀ tó di pé ó sì tẹ̀síwájú. Ìdí ni pé market ṣe kí ni, ó wà in a bullish
Market structure.
Is in a bullish market structure. Tẹ́ bá wò ní àtìbẹ̀rẹ̀ ń bí, bullish market structure ni, external ni, external ni, external ni. So nínú external yìí, gbogbo tó ṣẹlẹ̀ ń bí internal ni. Ṣẹ̀rí bẹ́ẹ̀ náà? Ẹ ká tẹ̀síwájú. Ó dẹ̀ break external yẹn bí, continue. So concept yìí, màá fẹ́ kẹ́ lọ ya internal FVG wá, kẹ́ tún ya external FVG. Ẹ máa fi red colour kẹ́ fi ya external fair value gap, ẹ wá fi grey colour, ẹ wá fi ya internal fair value gap. Ẹ wá indicate sweep tó ṣẹlẹ̀ sínú internal Fair value gap yẹn, ẹ mọ̀ kí wọ́n máa fi identify ẹ mọ̀ yẹn, ẹ ṣe máa fàlà sí low to sweep ẹ ṣe. So a máa treat yẹn. So ẹ ṣe ti
Sweep for
sweep tó ṣẹlẹ̀ nínú internal FVG fún buy tàbí sell. So red fún external fair value gap, bóyá buy ni, bóyá sell ni, ẹ lo red colour fún. Now àwa lo grey fún internal bearish and bullish fair value gap. But any internal fair value gap tẹ bá rí, ẹ gbúdọ̀ rí pé a ní sweep tàbí bóyá fún wa ní break of structure. But tó bá fún wa ní sweep àti break of structure, agbára ẹ̀ pọ̀ dáadáa ju ilé tó yẹ pé break of structure nìkan ló kàn fún wa. So fair value gap náà, ó máa ń rọrùn, ó máa ń da tàbí ó máa ń easy dáadáa tá a bá fi trade in direction of the market trend. Ó rọrùn tá a bá fi fair value gap trade in direction of the market trend. Àwọn kan tá nílò nǹkan ní break of structure ti tó nìkan fún wa. But tá a bá fẹ́ fi fair value gap, tá a fẹ́ fi reverse trend, ó da ká máa ṣe sùúrù tàbí ó máa ní agbára tó bá ti jáde pẹ̀lú kíni? Pẹ̀lú sweep. So summary class tèmi nìyẹn. So ní next class, a máa ṣàlàyé àwọn kan tó pọ̀ dáadáa.
Ẹ jọ̀ọ́, ṣe lè bẹ́ mi send báyìí?
Màá bá yín send ẹ̀ báyìí. Àyín lé ní class, màá bá yín send ẹ̀ báyìí. Màá bá yín send ẹ̀. Class yìí, half náà ni a máa kọ́ tiẹ̀ sí half. Màá send the full sí yín.
Okay.
Alright, so ẹ lọ mark àwọn.
Ẹ kò ní kẹ́ ẹ bẹ́ mi edit ẹ kọ sí.
No, mi ò ní dẹ̀, màá kàn send ẹ̀ sí yín straight straight. Màá send ẹ̀ sí yín. Mi ò ní láti edit ẹ̀, màá kàn send ẹ̀ straight fún yín. Gbogbo full everything, màá send ẹ̀ fún yín. So half ẹ̀ la máa fún àwọn tó ń wò wá ní orí YouTube.